Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, Ṣèyí Tinubu ò lè jẹ gómìnà ní ìlú Èkó. Àwọn kan ló sọ báyìí, wọ́n ní pé ohun tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn náà ló kọ sí ẹlòmíì. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé àwọn àpéjọpọ̀ olórí ọ̀dọ́ gbogbo ìlú Nàìjíríà pátápátá, wọ́n fòǹtẹ̀ lù ú, táwọn olóyìnbó ń pè ní wọ́n endorse ẹ̀ ní pé kí Ṣèyí Tinubu kó máa gbáradì láti jẹ gómìnà ìlú Èkó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Bẹ́ẹ̀ gẹ́ náà ni àwọn ọ̀dọ́ tí Èkó ń bí sọ pé láyéláyé, yìí tẹ́yin sọ lápá tọ̀dọ̀ yín bẹ̀ yẹn, àpò ara yín lẹ sọ sí, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ o, kò lè rí bẹ́ẹ̀ láéláé, àwa ò fọwọ́ sí òǹtẹ̀ tẹ́ ẹ lù yìí, òfúùtùfẹ́ẹ̀tẹ̀ lásán ni. Báwọn kan ṣe ń gbà á bí ẹni gbàgbá ọtí, bẹ́ẹ̀ náà làwọn kan sọ pé kò sí ohun tó burú bẹ́ẹ̀ tí Ṣèyí Tinubu bá jẹ gómìnà ìlú Èkó. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ti ń dá họ̀họ̀ sílẹ̀ ní gbogbo ìgboro, pàápàá jùlọ lórí ayélujára. Àwọn kan tiẹ̀ sọ wípé ẹ jẹ́ ká tiẹ̀ máa ṣe kinní yìí dẹ́ẹ̀dẹ́ẹ̀, Babájídé Sanwó-Olú sì wà lórí oyè, ẹ jẹ́ kó tiẹ̀ ṣe tiẹ̀ tán ká tó mọ ẹni tó tún máa bọ́ síbẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbáradì, kò sí nǹkan tó burú ńbẹ̀ tí Ṣèyí Tinubu bá jẹ gómìnà ìlú Èkó lẹ́yìn ìgbà tí Babájídé Sanwó-Olú bá kúrò níbẹ̀. Àwọn kan tún ní pé àá, ẹ jẹ́ ká máa ṣe kinní pẹ̀lẹ́pẹ̀lẹ́, láì ṣe pé ó jẹ́ oyè ìdílé bàbá rẹ̀, ṣebí bàbá rẹ̀ náà ni ààrẹ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣe tún wá jẹ́ pé Ṣèyí Tinubu ní kó tún jẹ gómìnà? Ṣé ilé tiwọn nìkan ló ti ń pín ni? Ẹ̀yin tèmi, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí? Àwọn kan tiẹ̀ sọ pé awuyewuye lásán ni, ariwo ọjà lásán ni. Àwọn kan kọ̀ jókòó láàrin ara wọn, bóyá àwọn association, àwọn ìgbìmọ̀ ọ̀rẹ́ Ṣèyí Tinubu, àwọn lọ́kọ̀ jókòó tí wọ́n pètè pèrò eléyìí. Eléyìí ò jẹ́ nǹkan tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n máa máa gbà bí ẹni gbàgbọ́ ọtí. Ẹ̀yin tèmi, kí lẹ rí lórí ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́, ṣé eré lásán ni àbí ó ń jọ bí òótọ́ bọ̀? Ẹ jẹ́ ká mọ gbogbo nǹkan tí ẹ bá lérò lórí ọ̀rọ̀ yìí nínú comment section.
Have to embark on the mission to the blackmailers who have to embark on the mission to distort and redefine our mission. Let me state it unequivocally here. Our intention is to promote our party on the platform of mandate. Also, becoming governor is secondary. It is something that I have not given a serious consideration. Nevertheless, that does not mean I am too young or lack experience to run.
Lórí ọ̀rọ̀ gómìnà ìlú Èkó, ṣe gómìnà ìlú Èkó yìí, òun náà ni Mudashiru Obasa, tó jẹ́ kan lára àwọn Speaker of House of Representatives ti ìlú Èkó ń bí, lòun náà ti jáde wípé ẹ lóòótọ́ ni àwọn kan tiẹ̀ sọ pé èmi náà ń gbáradì láti jẹ gómìnà ìlú Èkó, bó tilẹ̀ jẹ́ wípé ohun tó jẹ mí lógún báyìí òun ni pé kí n wá èrò, kí n mọ bí mo ṣe máa ṣàkójọ ẹgbẹ́ mi eléyìí tó jẹ́ ẹgbẹ́ APC. Ṣùgbọ́n ní ẹ̀gbẹ́ kan náà, tí n bá wò ó, tí n bá tún rò ó nídàkejì pé mo fẹ́ jẹ gómìnà Èkó, mi ò kéré jù láti jẹ gómìnà Èkó, pàápàá jùlọ àwọn tán ti jẹ gómìnà Èkó ní àtẹ̀yìnwá náà, wọn nǹkan tí mo lè ṣe, wọn ò lè ṣe tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ. Kò sí nǹkan tí wọ́n ti ṣe tèmi náà ò lè ṣe gẹ́gẹ́ bí gómìnà ti ìlú Èkó. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, mo sì ń ṣiṣẹ́ lórí ẹgbẹ́ APC láti lè rí wípé mo kó àwọn èèyàn jọ, mo ṣàkójọ fún ẹgbẹ́ náà eléyìí tí ó yọrantí. Ẹ̀yin tèmi, ẹ rí wípé àwọn èèyàn ò sùn mọ́ báyìí lórí ọ̀rọ̀ gómìnà, lórí ọ̀rọ̀ òṣèlú gan lápapọ̀, torí wípé àti ẹ̀ tí ì lo sáà eléyìí, àti lò ó délẹ̀, a tún ti ń gbọ́ lọ́tùn, a tún ń gbọ́ lósì pé ẹ lágbájá fẹ́ jẹ gómìnà, tàmẹ̀dù fẹ́ jẹ gómìnà. Ṣùgbọ́n fún gbogbo àwọn tán ti mọ̀ nípa àwọn olóṣèlú, ẹ máa ti mọ̀ wípé gúdúgúdú ni wọ́n, wọn ò fìgbà kan túra sílẹ̀. Gbogbo báwa ṣe ń wò pé ọjọ́ ṣì wà, àwọn tí ń pètepèrò ohun tó kàn tí wọ́n tún fẹ́ ṣe. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ohun tèmi lérò ni wípé gbogbo àṣìṣe tá a ti ṣe látẹ̀yìnwá lórí ọ̀rọ̀ ìlú wa tó ń kóyà jẹ wá báyìí, òun gan ló yẹ kó mọmú láyà wa, ká rí i dájú wípé ìmíì tá a bá tún máa ṣe, a gbúdọ̀ ṣe é níṣe tó máa fi dára, níṣe tó jẹ́ wípé ẹni tá a bá máa yàn síbẹ̀ lọ́tẹ̀ yìí á jẹ́ ẹni tó máa kó ọ̀rọ̀ ìlú lọ́kàn, tó dẹ̀ máa mú ìtura àti ìdẹ̀ra bá gbogbo ará ìlú lápapọ̀. Ẹ̀yin tèmi, Orí ètò Bó Ṣe Ń Lọ òun náà la ṣe wà. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Olórin kan ló ní a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kílẹ̀ tí ì rí o. Bẹ́ẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ má fi mí sílẹ̀, ẹ má dá mi dá, ẹ jẹ́ ká jọ máa bá ètò lọ lóní pẹrẹu.
To the blackmailers who have to embark on the mission to distort and redefine our mission, let me state it unequivocally here. Our intention is to promote our party on the platform of mandate. Also, becoming governor is secondary. It is something that I have not given a serious consideration. Nevertheless, that does not mean I am too young or lack experience to run, whereas those who have been before me are not better off. In addition, it is also important to correct the impression from naysayers who have been insinuating that I made payment to seek for blood relation in Ojo to validate my candidacy to run as governor. Of course, I have never denied the fact that I am Obasa, but rather I've never claimed to be related to Onikoyi, Oniru, or any popular Lagos family, as the case may be. I can indeed never run from the fact that I'm related to my Obasa family in Ojo, but I do not need local validity to contest or run. If I eventually I am contesting, I will do so from Agege. Nonetheless, we want to thank Mr. Governor for the good job he's doing constitutionally. By presenting the budget, you can rest assured that this House will also respect this constitutional right to address the budget and get back to you. Distinguished guests, as we hope that 2025 budget will be of great benefit to the people of Lagos State, we, however, appeal to Mr. Governor and Lagosians to give us sufficient time to enable the House to do thorough job on financial documents that has great influence on the lives of the people. The Assembly will not delay the passage of the budget, but we will be interested in placing high premium on the need to ensure the interests of Lagosians are protected socio-economically and politically. We are your representatives here at the House of Assembly, and we are duty bound to do justice to every sector of the state economy. At the same time, I want to thank my colleagues for standing on the side of the people at all times. I appreciate your efforts. I cherish your support, which has always been an inspiration and source of strength for me. I commend your courage and perseverance. We will remain united, focused, and determined until our expectations are realized. My sincere commendment also goes to the clerk of the House and entire staff, management for performing their responsibilities with sense of patriotism and loyalty. I thank everybody here in this hallowed chamber and all Lagosians for your support and resilience. And we will appreciate the fact that you are not giving up on.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Gbogbo oríṣiríṣi nǹkan tẹ́ bá fẹ́ lò, àwọn nǹkan ẹ̀ṣọ́ ara, àwọn nǹkan èlò ilé, pàápàá jùlọ bó ṣe jẹ́ wípé ọdún ń bọ̀ yìí, gbogbo àwọn èèyàn tẹ́ bá fẹ́ fún ní nǹkan, ẹ fẹ́ fẹ̀bùn ránṣẹ́ sáwọn èèyàn, Four Cardinal Point Supermart, ibẹ̀ náà ní kẹ́ ẹ lọ. Wọ́n wà ní Update Mall ní Àgùdà ní ìlú Ọgbà ní Èkó ń bí. Fún gbogbo nǹkan tí ẹ bá fẹ́ rà, tí ẹ bá tẹ̀ wá sí nítòsí wọn, Ẹ lè kàn sí wọn lórí àwọn ẹ̀rọ tó wà lójú àwòrán yìí láti lè pè wọ́n pé a fẹ́ ra wọn báyìí, a fẹ́ ra wọn báyìí, tá a bá sanwó, ẹ fi ránṣẹ́ sí wa. Wọ́n ṣe home delivery náà lọ́tùn lósì. Four Cardinal Points Supermart, ibẹ̀ lẹ ti máa rí gbogbo àwọn nǹkan tó yanrantí, tó dáńgájá. Ẹ má gbàgbé náà ní pé nílé iṣẹ́ wa ní Kí la rí gbọ́, à ń ṣe àkálẹ̀ ètò ilé tó yanrantí fún gbogbo oríṣiríṣi ayẹyẹ tí ẹ fẹ́ ṣe, pàápàá jùlọ bí ọdún ṣe ń parí lọ yìí. Ẹ fẹ́ ṣe end of the year party nílé iṣẹ́ yín ni, àbí ẹ fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí, oríṣiríṣi tẹ́ bá fẹ́ ṣe, ẹ pè wá ká bá yín ṣe àkálẹ̀ ètò ilé tó múnádóko tó yanrantí. Ẹ má gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe òwò lọ́lọ́kan òjọ̀kan, tẹ́ ń ṣe káràkátà. Bákan náà ni a máa ń ṣe ìpolówó ọjà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe káràkátà, ẹ kàn sí wa ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tí ó máa máa jẹ bùgbàjẹ wàràwàrà. Ẹ̀yin tèmi, ilé tiwa tó lọ báyìí. Orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.